Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ má dàá kọ yín o, ẹ jẹ́ àṣàlábàárò yín. Kí ló ṣẹlẹ̀?
Ẹ kálẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi ni. Láti bí ọdún 6 ni mo ti wà nínú oyún. Tó nígbà tó yún ní ẹ̀pọ̀ oṣù 3, mo ṣàkíyèsí pé mo jẹ oúnjẹ ojú oorun. Àtìgbà náà mo ti wà nínú wàhálà àti ìdààmú náà. Kò síbi tí mi ì tí ì lọ. Mo ti lọ Sọ́fà, mo ti lọ sí Ọ̀yàn, àti lọ sífẹ̀, kò síbi tí mi ì tí ì dé. Tẹ́ mọ́ gbogbo kiri àtàpọ̀mù, gbogbo bẹ̀ ni mo ti dé. Àwọn èèyàn ń gba ẹran, kò sí tí wọ́n gbà, wọ́n ní kí n ṣe tuntun ní màá bí, màá bí. Ṣùgbọ́n kíní kan tí n bá ti jẹ́ oúnjẹ ojú oorun, màá rí pé inú mi kùn tílẹ̀ bá mọ́. Ọmọ tí ń bẹ́nu mi, mi ì ní rí mọ́. Tó bá ń tó bí ọ̀sẹ̀ kan, ọmọ yẹn á tún padà sára mi. Á tún mọ̀ sí bó ṣe yẹ kó ṣe.
Ẹ lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n sọ pé ẹ lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ pé ẹ lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Àbẹ́ ẹ rò pé ẹ lóyún?
Mo mọ̀ pé mo lóyún sà.
Ok, oyún ìdosùn mélòó kí ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀?
Ó ti pósù 3 lára mi.
Oyún pósù 3, ẹ wá jẹun lójú oorun?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló gbé e fún yín?
Mo sáré pé obìnrin gbé oúnjẹ ojú oorun fún mi.
Ẹ dojú ẹ mọ̀?
Mi ì rojú ń tọ̀ ń dùn ni.
Ọkàn gbóúnjẹ fún yín?
Wọ́n kàn gbóúnjẹ fún mi, mo sì jẹ. Ilá àti ẹ̀bà ni ẹ gbé fún mi.
Báwo lẹ ṣe wá rí ipò lápá lára yín? Ìgbà wo ni ẹ mọ̀ pé nǹkan kan ṣe yín?
Ìgbà tí ó pósù 3 lára mi ni mo bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ ojú oorun.
Ìgbà wo lẹ mọ̀ pé ọ̀fà yẹn ti dún?
Lẹ́yìn ìgbà náà Ìgbà tó pósù 3 ni. Lẹ́yìn ìgbà náà tí n bá ti jẹ oúnjẹ, ó bá ti kú ọ̀la tí màá rí.
Ó kì í sóúnjẹ ojú oorun ẹyọ kan?
Kì í sóúnjẹ ojú oorun ẹyọ kan.
Ẹ ń jẹ́ lọ ni?
Bẹ́ẹ̀ ni sà. Tó bá ti kú ọ̀la tí màá rí ẹ̀jẹ̀, wọ́n ó gbé wá fún mi lójú àlá ni.
Báwo lẹ ṣe mọ̀ pé kọ̀ látẹ fẹ́ rẹ́ jẹ?
Tí n bá ti lálàá lónìí pé mo rẹ́jẹ̀ ní ojú oorun, màá rí tílẹ̀ bá mọ́ ni.
Tó bá di jọ́ kejì?
Bẹ́ẹ̀ ni sà, màá rí tílẹ̀ bá mọ́. Kò wá síbi tí mi ti Kì í rárá o.
Kò dẹ́ sàsìkò menstruation yín?
Kò wá síbi tí mi ti dé.
Ṣé ẹ ti ṣe test, wọ́n sì lóyún wà ní?
Kò síbi tí mi ti lọ. A ṣe scan láì mọye gbàngbà kan, wọ́n kọ́ ní òsín kankan bẹ̀. Mo tún wá lọ sádì Ọ̀yọ́, scan tó wá gbé wá sọ fún mi, dókítà mẹ́rin ló ya scan fún mi jọ náà. Wọ́n kọ́kọ́ ti yà bí kan tó ní ká lọ bò mí. Dókítà yẹn wá sọ fún mi wípé ẹlẹ́yà tó máa sọ pé ẹ lóyún, onírọ́ ló ń pa o. Tó ń bá tún lé ẹ lóyún, irọ́ tún ni. Ṣùgbọ́n ẹ mọ́ dùn. Nínú àìdúró yín bẹ̀lẹ́ ti bí ọmọ tí ń bẹ́nu yín.
Tó ń bá lẹ lóyún, tó ń bá lẹ lóyún, irọ́ ló ń pa. Tó ń bá tún lẹ lóyún náà, Irọ́ ni.
Onírọ́ ni. Ó nítorí pé ilé ọmọ mi ó ṣókùnkùn ni, ṣùgbọ́n nǹkan bẹ́nu rẹ̀.
Ṣùgbọ́n ẹ má dùn ó.
Ó ní mọ́ dùn. Àwa dúró láti gbà náà àti wá náwó.
Sáré o,
Mo lọ síbì kan, wọ́n gba ẹran níbi ọlọ́sùn kan, wọ́n gba ẹran lọ́wọ́ mi. Ṣẹ́jú mi ní wọ́n fi pa ẹran tí wọ́n fi ń di tí wọ́n fi ń ṣènáwó tí wọ́n fẹ́ ṣe. Mi mọ̀ pé ìnáwó ẹni yẹn kọ̀la ni. Wọ́n wá dín ẹran, wọ́n wá gbé inú kúlà, wọ́n gbé lọ sí Òsèǹgèrè, wọ́n níbẹ̀ làwọn ti fẹ́ lò. Ẹran tí mo ti pa ti ju márùn-ún lábá ti débì kan, wọ́n ní ètùtù ní á ṣe, ètùtù ní ká ṣe, kò sí ní tá àdánwò tán. Orí pẹlẹbẹ lọ́bẹ fi ń lélẹ̀. Tó bá tó àsìkò kan, ẹ mọ̀ sọ fún mi pé wẹ́rẹ́ làá gbọ́ ni. Tí bá tún ti lálàá òun, ikùn mi tún fa. Ọmọ tí ń bẹ́nu mi tún ní rí mọ́. Tó bá tásìkò tó bá tún rí gbọ́gbọ́ lára mi, ọmọ màá mọ́ fọwọ́ kàn tí màá sì mọ̀ rí báyìí. Ló jẹ́ pé ọmọ Nàìjíríà ọ̀sán alábàárò mi o, ẹ má jẹun ránú ogun, ẹ ṣàánú mi o.
Ó ti wá tọ́dún mélòó tẹ́ ẹ ti wà ní ẹ̀ báyìí?
December lọ́pọ̀ ọdún 6.
December tá a lò tán yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ló pé ọdún 6.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti dààmú gan.
Kò síbi tí n ti dé. A ti lọ sọ́yàn.
Ẹ rìn gan.
A lọ sọ́yàn. A sùn bẹ̀jọ́ kẹta látò pọ̀ nbẹ̀.
Wọ́n sọ alágbára tí ń lo agbára rẹ̀ dààmú yín nínú ayé yín, Ọlọ́run ó sọ dọ̀lẹ.
Àmín ya Allah.
Tọ́rọ́ lọ nìkan lálágbára.
Bẹ́ẹ̀ni.
Láyé àtọ̀run, òun nìkan lágbára. Sọ pé alágbára tó ń lérí pókùnbi tí ó gbé gbà. Alágbára tó ń lérí pókùnbi tá ó gbé gbà. Alágbára tó ń lérí pókùnbi tá ó gbé gbà. Torí pé alágbára dákẹ́jẹ́. Arọ̀mọ́ Ọlọ́run, ojú ò ti alágbára èké, ojú ò ti alágbára ìkà, ojú ò ti alágbára ẹ̀tàn tó ń fi agbára rẹ̀ da ayé wa láàmú.
Àmín ya Allah. Àmín ya Allah. Àmín ya Allah.
Ẹ dìde, madam Ìjẹ̀bú, ẹ gbúrò ayọ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.